Wọ́n dàrú ẹ̀kọ́ ju orúnkún ni àbí wọ́n fi ọ́ ṣépè. Dẹ́kun ẹ̀ wá gbọ́dọ̀ fojú kóbi. Ẹ̀ bọ́ ọmọ ọlọ́lẹ̀ ń lọ ẹ wo bọ́mọ ilé epo ń lọ wíwo àwọn ọmọ olóbì gangan wọn gbọ́dọ̀ kọjá àárín ṣé wọ́n mọ̀ kóbi sá fún yín ládùúgbò.
Fẹ́nàfẹ́nà a máa ṣọ́nà fẹ́ nítorí ewu iná, yẹ̀nàyẹ̀nà a máa ṣọ́nà yẹ̀ nítorí ewu ọ̀nà, oníṣòwò a máa ṣòwò ṣe nítorí ewu gbèsè. Àdúrà mi ni pé àwọn ò ní bá wọn ṣòwò tí ò lérè. Ẹ tún káàbọ̀ sórí ètò Èmi àti Celeb mi. Ẹyẹ méjì ò kì í jàṣà. Olúwa Tóbilọ́ba Dáramọ́lá Glamour Lady ni mo sì ń jẹ́ o. Mo tún ti gbé celeb mi dé lónìí. Ẹ kúkú mọ̀ pé iṣẹ́ mi ni òwò mi ni láti máa mú wá sí tí ìgbọ́ ẹ̀yin olólùfẹ́ mi, torí ìgbádùn tiyín ló jẹ mí lógún púpọ̀. Ta ni celeb mi tí mo mú wá lónìí? Orúkọ ẹni Monsurat Omidina, tí gbogbo èèyàn mọ̀ sí Mọ́ládùn Kẹ́ńkẹ́lẹ́wù. Adẹ́rìn-pòṣónú ni nígbà ayé ẹ̀. Àbí celeb mi Ọmọládùn Kẹ́ńkẹ́lẹ́wù lọ́dún 1962 sínú ẹbí Mr Rauf Oyeniyi àti Mrs Munirat Bámidélé. Ó jẹ́ apanilẹ́rìn aláwàdà obìnrin tó jẹ́ pé tó bá sọ̀rọ̀ báyìí, ẹ máa rẹ́rìn ṣáá ni o. Ó bẹ̀rẹ̀ eré orí ìtàgé lọ́dún 1982 lábẹ́ ìdarí Chief Olówó Òkèrè nílùú Ìbàdàn. Ó gbéra lọ sí ìlú Èkó láti tẹ̀síwájú lórí iṣẹ́ tó yàn láàyò, ìyẹn orí ìtàgé. Lẹ́yìn tí ọkọ ẹ̀ àkọ́kọ́ kú lọ́dún 1993 ní òun àti adẹ́rìn-pòṣónú aláwàdà ní ẹ tóun náà ti dolóògbé báyìí, Babátúndé Omídínà, tí gbogbo èèyàn mọ̀ sí Bàbá Sùwé, fẹ́ra wọn, tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ eré orí ìtàgé ni wọ́n ti máa ń ṣe bíi tọkọtaya kí ọlọ́jọ́ tó dé sí Mọ́ládùn lọ́jọ́ 1 oṣù kẹsàn-án ọdún 2009 nílé ẹ̀ tó wà ní Ìkòròdú nípínlẹ̀ Èkó. Ọ̀pọ̀lọpọ̀ awuyewuye ló jẹyọ nípa ikú Mọ́ládùn. Ẹ wo, ẹ fi gbogbo ẹ̀ sọ́wọ́ Ọlọ́run, ṣùgbọ́n gbogbo àìsàn láríwò a ò lè rí tọlọ́jọ́ ṣe. Celeb mi Mọ́ládùn Kẹ́ńkẹ́lẹ́wù ti kópa nínú àwọn eré orí ìtàgé bíi Ọ̀gẹ̀dẹ̀ Dídùn, Ọ̀ṣọ́dì Òkè, Lẹ́pa Ṣáńdì, Ìgè Àdùbí, Nǹkan Agbára, Ògo Ìdílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé? Ọmọládùn Kẹ́ńkẹ́lẹ́wù ó bí ọmọ fún ọkọ ẹ̀ àárọ̀, bẹ́ẹ̀ náà ló tún bímọ fún Babátúndé Omídínà, ìyẹn ọkọ tó fẹ́ gbẹ̀yìn tí gbogbo èèyàn mọ̀ sí Bàbá Sùwé. Kọ́lọ́run dẹlẹ̀ fún Mọ́ládùn Kẹ́ńkẹ́lẹ́wù. Ẹ wò ó, kò ní ju báyìí lọ lórí ètò Èmi àti Celeb mi lásìkò yìí. Ẹ jẹ́ ká tún pàdé lọ́jọ́ mìíràn. I remain your humble lady, Olúwatóbilọ́ba Dáramọ́lá. Èmi nìtọ̀nà èdè tó ń tànsán lórí afẹ́fẹ́. Mo tàn fara wájú ọ̀rìn kedere, mo sọ fi rẹ́yìn wọ́n rí náà tààrà ọmọ tó fẹ́lẹ̀ rìn tí ó fagídí ṣe fashion. Bye.
Tí bá bí mi wọ́n lọ bọ́ ọba ọba tẹ́ ẹjọ́ ń bọ̀ lórí gbogbo nǹkan wọ́n fúnra mi lọ́ba tẹ́mi àtẹ́jọ́ kò tí ò ní dánú àárín.
Mo ti rí ọwọn ọmọ pọ́ ká láà tó yìí o.
Kò sí ní kámílà.